Ò pè rí ọba. Àkànbí mo sún mọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Nítorí ẹni bá rọ́bà fi lọ́ba pa. Ọba mọ́pa mi, mo forí balẹ̀ forí àná o. Nítorí orí tí ọba dàdé inú agogo dẹ̀yìn tiwa. Ọwọ́ tí ó tẹ̀bi gbàrà lẹ̀kẹ́ ń kọ́ ṣèbí inú agogo dẹni tiwa o. Orí tí ọba dádé ṣèbí láti kékeré ló ti mórí ọ̀la wá sáyé. Nítorí ní tẹlẹ́dùnmọ̀rẹ́ ni gbogbo wa ti wá sáyé. Lọ́dọ̀ àṣẹdá láti ṣèpínwìn ìmùlẹ̀. Àṣekùnlé ọ̀hún náà tá ń là bá lọ sọ́dọ̀ alámọ̀ ọ̀run ibẹ̀ lágbéyàn rí. Bàbá ti yan rí ọ̀hún tán, ẹni tó yan rí adé agbétiyan. Èèyàn tó yan rí lóye lóye agbétiyan. Ṣé bíbí kan náà làgbéyàn rí o, kádàrá o papọ̀ ní ẹjẹ́ àsìnmi ariwo. Àtijọba tuntun lọ́kìnní lọ́jọ́ wá fún tatatatata fáráyé o. Àtijọba tuntun lọ́kìnní gbogbo aráyé gbọ́ o. Kékùnlé ó gbọ́ kó sọ fún tóko. Ẹ pé kádùn ó gbọ́ kóró fún ọbẹ̀. Ẹ pé kakọ kó sọ fábo. Ìyàwó àgbẹ̀ tí bá bẹ́lẹ̀ kó sáré lọ sọ fágbẹ̀ lálàá wípé àti fọba tuntun jẹ lọ́kìnní, ẹ̀jẹ̀ kára yóò gbọ́ o, ọba tuntun ti jẹ. Àwọn àgbà gbéra wọn pọ̀, wọ́n kọ́lé ọgbọ́n. Àwọn àgbà kan gbéra wọn pọ̀, wọ́n kọ́lé mọ̀. Wọ́n kọ́lé mọ̀ táwọn pẹ̀lẹ́ pínpín àtòrí ẹni tó ọ̀tún wọn ṣe wọ́n bá wíjọ́. Gbogbo ọmọ bá wọ́n pera wọn nídàá gángan o. Wọ́n dá fáwọn náà tá ẹni gbá rẹ̀ kó fún wọn ní Kazeem Oyèkúnlé. Kazeem Oyèkúnlé ti dọba wa lọ́kìnní ẹ̀kẹ́ báráyé o. Ìlú Fẹ́mi lóye Oyèlúdé ó ti dọba. Ọmọ òjò kí ni mo fi sọmọ kejì tí gorí àpèrè láàfin. Ìlú Fẹ́mi lóye tí gorí oyè láàfin. Kéku ókè ń bí eku, kẹyẹ ókè bí ẹyẹ, kọ́mọ èèyàn máa ń fọhùn bí èèyàn. Àbòrún lé kí wọ́n máa ń bí wẹ́rẹ́, àwọn àgàn kọ́mọ tó wà lákòóso. Ìlú Fẹ́mi lóye ti gorí oyè láàfin. Òjò kí ni mo fi sọmọ kejì gorí àtẹ. Ẹ mọ́ fojú àná òun Kazeem mọ́ o, ó ti dọba. Ẹni bá fojú àgbàrá wo kúdẹ̀tì ẹ̀bọ̀rà bọ́rù wọn lásán lọ. Èèyàn tó bá fojú dọ̀ba àwòwò àwò. Ẹ má fojú wo oyè ìkúnlẹ̀ mọ́ o, oyè ti wọlé wá. Ibi afẹ́jẹ́ kíkí wù sí, ó ti wá wù síbẹ̀ àdúpẹ́. Orí ló ṣe báwọn, àṣẹ̀dá ló ṣe báwọn, ẹ lọ sinmi. Látọ̀run ló ti yàn rí àǹdé wá sáyé o. Látọ̀run ló ti yàn rí àǹdé wá sáyé o. Ìgbà oyin ló gbé. Ìgbà oyin ló gbé o, ẹja jọ ṣe lúkìlú rojú. Gbogbo ọmọ bá pátá, ẹja jọ ṣèlú kílù rojú kílù àkíní ó tún tẹ̀síwájú o, kéku ọmọ kékeré kú. Ìfẹ́ ni ọba wa Kazeem ní ẹja bára wa fi lò ká síra wa lọ́mọ ìyá kan ṣoṣo. Nítorí ká pawọ́pọ̀ wọ́n máa lé ńlá. Ìran ìrún pawọ́pọ̀ wọ́n máa jiyàn. Ìròyìn pawọ́pọ̀ wọ́n sàǹfàrà torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Ìfẹ́ ní ẹja bára wa fi lò kílù lè rojú. Ìfẹ́ ní ẹja bára wa fi lò kílù lè ráàyè. Ká Kan ṣoṣo àgbájọ wọn la fi sọ́yà ọwọ́ kò gbẹ́rù lórí o. Ìkan pawọ́pọ̀ wọn mọ́lélá o, ẹja ṣera wa lọ́kàn. Ẹ jẹ́ wọn á kí ọlọ́kìnní ìwà délé o. Ẹ jẹ́ ń kí ọba Kàsímù délé o. Ẹ jẹ́ ń kí oyè Kúnlé délédélé, ìlú Fẹ́mi lóye mọ̀fẹ́ kí n délé. Òjò kí ni mo fi sọmọ kejì máa gbọ́ ẹnu mi, mo ṣe tó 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 fún kábíyèsí láàfin ni. Ọmọ òjòdì o ilé sọ́yọ́ ọmọ fẹ́rẹ́lẹ́ bàbá tó bí ọlọ́mọ. Dákun máa ń gbọ́ ẹnu mi. Arábọ́sọ̀ sun òfin kan wọ ìwọ̀n ìsọ́bálùfọ̀n. Òkìtì wọn lọ́kàn láwùjọ ọkọ̀ ọkọ̀ mi kúnlẹ̀ máa ń gbọ́ o. Ṣé bí rán bàbá yín ṣe bóun lóníkùrú àfojúdi? Ìran bàbá yín ta síwájú ogun mọ́kẹ́yìn ogun. Ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Bíjọ́ pọ̀tán kì í gọ́fẹ́ ọkọ̀ mi kúnlẹ̀ máa ń gbọ́ o. Àdé orí ni wọ́n fi mọ́ ọba. Kábíyèsí ẹ máa ń gbọ́ bí mo ti ń pèlè bàbá tó bí yín lọ́mọ. Ìran bàbá yín lọ́wọ́ kákíjọmọ lóògùn. Ọ̀lẹ́sìn ní mọ̀dùmọ̀dù. Bàbá yín lábìrò ẹ̀sìn tiẹ̀mí tiẹ̀mí lágbàlá lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀sìn jẹ́ oko ajá mi pẹ́kẹ́pẹ́kẹ́. Ó jíjẹ́ aláṣejù bomi arìn níjọ́njọ́hún ni. Ẹ̀yin lẹ́jìnà sálàṣejù lẹ́ta kété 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 kété. Bàbá yín ní ikú tí ọba pa ni èèyàn jìnnà sí ni. Ọmọ òjòdì ó oníkùnsẹ̀kẹ̀tẹ̀ máa ń gbó ẹnu mi àbànáwó gbòǹgbò. Àbò ògbóngbò àbò òǹgbògbò lábẹ́ à ń sọ nílé bàbá rẹ̀ nítorí ọlọ́lá ní bàbá tó jọ ọlọ́mọ ni. Bàbá mi ní ọmọ lòsì kọ́mọ jáyìn náà mọ́. Ọlọ́mọ olówó ní kó máa jẹ́ bẹ́ẹ̀. Bàbá yín nígbà tó lówó lọ́wọ́ kí ọ̀wáyà náà tọrọ ni. Bàbá mi àbúwàdà sọmọ ẹ lọ́dọ̀. Bàbá yín lórí Ìbàdàn lọ́jàre bọ̀ wálé ọkọ̀ mi kúnlé máa ń gbó ẹnu nílé bàbá tó bí yín lọ́mọ ni. Bàbá yín lọ́ka yín lọ́bọ̀sán jẹ́ ìran bàbá yín ṣáájú wọn dọ̀gba lórí ara wọn. Nítorí adé orí náà ní tọ́bẹ̀ ìgbára lẹ̀kẹ́ ní táwọn ti jù. Nítorí ra kókó ń lo lòdó gbígbẹ́ ìran láǹtakùn ló lò wúríran lé bàbá tó bí ọlọ́mọ. Láti mọ ogun ìkọkùnrin ìran bàbá yín lára mara wìn. Bàbá yín ló rárá ló rọ̀ sí àdúgbò yìí tán. Ṣebí láti mọ ogun ló lápàtẹ́rẹ́ ló fi lé ọlọ́tí gbọ́n mi lọ. Ìran bàbá yín ló gbẹ̀yìn kùlé wá bọ́yọ̀ kú lójú ọ̀pá o. Bàbá yín ló ró gẹ́gẹ́ ló wá kí fá bàbá fásákin. Ẹ̀yin lọ́mọ ní fámá kì máa ọkọ̀ oríire máa ń gbó ẹnu mi. Ẹ̀yin lọ́mọ ya fàyà dúdú ọ̀yà rúbí ewé táyà tọmọ. Ọ̀la sàṣàrẹ́ bí ìjà. Bàbá ló la ṣàṣà sóbìnrin òkóbó lọ́jọ́ ńjọ́hun. Ọmọ láti mọ ogun bàbá yín rò gbà nínú oko ni. Ẹ̀yin lọ́mọ ìrankún ní ìjẹ́bọ ìran kàlá jẹ́gbínlé bàbá yín. Ṣé bí ọba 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 lẹ́jẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Adé orí báyìí ní tọ́bẹ̀ ìgbára lẹ̀kẹ́ ní táwọn ti jòyè. Ṣé bí ìran bàbá yín ló ṣe fónílé ló ṣe fàlejò ló ṣe fọmọdé. Ìran bàbá yín ló ṣe fàgbàlagbà. Kábíyèsí ẹ ti joyè yìí náà ẹ ti mọyè yìí jẹ ìwò náà ìwò ń pápá. Ẹ pẹ́ láyé kánrin kése bí ewé àpẹ́. Kábíyèsí ẹ dára lẹ́wà bí ọ̀sùn. Ẹ pẹ́ láyé kánrin kése ìgbọ̀dún bí ọdún kan ni. Gbogbo ẹni bá ní ẹ kú olúwa rẹ̀ lákúbájáde kú tòun tó kóró. Gbogbo ẹni bá ní ẹ kú olúwa rẹ̀ lákú bọ́gẹ́dẹ̀ ṣe kú tòun tàgbàgbà. Ó dolú tìràn, àgádágodo tìràn, ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìràn mẹ́kú lẹ́nu ni. Ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìràn mẹ́ja lẹ́nu. Fúnra ìṣàwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá yìí bá gbé ara wọn ni kí wọ́n mọ̀ fìlù kẹ́bí ọ̀pẹ̀lẹ́gbà sàṣẹ ọ̀pá lásàsí láyé.